Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gágun Làgàtà, ẹni tó jẹ́ kó ṣeé ṣe láti gba adé idẹ mi padà. Mo wá fi àsìkò yìí béèrè lọ́wọ́ ọ̀gágun Làgàtà ohun tó bá fẹ́ kí n ṣe fóun gẹ́gẹ́ bí ipò mi, gẹ́gẹ́ bí Olújogbo.
Ẹ kú jókòó. Ológun lèmi, èmi ò mọ̀rọ̀ sọ púpọ̀. Kábíyèsí ní kí n béèrè ohun tí mo bá fẹ́. Mo ti mọ ohun tí mo fẹ́, ṣùgbọ́n ó yẹ kí n ṣàlàyé fún yín ìdí ẹ̀ tí mo ṣe fẹ́ nǹkan tí mo fẹ́. Ha! Ẹ̀yin ará Àjọgbó, ẹ máa kú àfaradà. Ẹ wo bí ìlú wa ṣe dà.
Ọmọ tí yóò ní.
Èmi ò bá àwọn ọ̀dọ́ tí wọ́n jí adé idẹ gbé, mi ò bá wí rárá. Àyípadà rere ni wọ́n fẹ́. Mo wá kí gbogbo yín kú oríire, nítorí pé àyípadà rere ọ̀hún ti dé báyìí. Àwa ọmọ ogun ìlú Jogbo ti gbá àkóso báyìí. Ẹ̀bùn tí mo sì ń fẹ́ náà ni adé idẹ. Mo wá ké sí ọba yín Lápítẹ́ kí ó gbé adé náà lé mi lórí.
Ẹ wá gbà mí.
Ìwọ ọmọ ogun yìí, ó mọ ohun tó ń sọ. Ta ni bàbá ilẹ̀ yìí tó fi fẹ́ dé adé idẹ?
Ìwọ Làgàtà, ọ̀dàlẹ̀ ni ọ́, ọ̀dàlẹ̀ ni ọ́, ládùúgbò owó tí mo sọ fún ọ.